Yunifásitì yìí ṣèdánwò tán ló ṣubú lulẹ̀ ló bá kú. Akẹ́kọ̀ọ́bìnrin fásitì ìpínlẹ̀ Yobe, Yobe State University, YSU, tó wà nílùú Damaturu tí í ṣe olúùlú ìpínlẹ̀ náà, Mariam Lawan Goroma, ti kú lójijì lẹ́yìn bí ìṣẹ́jú mélòó kan tí wọ́n parí ìdánwò. Obìnrin tó wà lẹ́ka ìmọ̀ sáyẹ́ǹsì, Chemistry Department, ni wọ́n ló ṣàdédé ṣubú nírọ̀lẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 27 oṣù kẹrin ọdún yìí. Lójú ẹsẹ̀ ni wọ́n ti ṣùgbà ẹ̀ tí wọ́n sáré gbé dìgbàdìgbà lọ sílé ìwòsàn, ṣùgbọ́n àwọn dókítà sọ pé ọmọbìnrin náà ti dákẹ́. Ọ̀kan nínú àwọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ wà nípele ẹ̀kọ́ kan náà níléèwé ọ̀hún, Bukar Mazandari, ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lórí òpó ayélujára Facebook rẹ̀. Ó ṣàlàyé pé kòkòkò lára Mariam le ṣáájú àkókò tí ikú òjijì náà wọlé mú lọ. Ó kọ síbẹ̀ báyìí pé ọ̀dọ̀ rẹ la ti wá Ọlọ́run, ọ̀dọ̀ rẹ náà la ó sì padà sí. Pẹ̀lú ìbànújẹ́ àti ẹ̀dùn ọkàn ní ìròyìn ikú ọ̀kan nínú àwọn ẹgbẹ́ mi nínú kíláàsì, Mariam Lawan Goroma, fi kàn mí lára. Kò sóhun tó ṣe é, gágá lára ẹ̀ dá kó tó di ọ̀sán yìí nígbà tó déédéé ṣubú lulẹ̀ lójijì. Kò pẹ́ púpọ̀ lẹ́yìn ẹ̀ ni wọ́n sì sọ fún wa pé ó ti jáde láyé. Kí Ọlọ́run bá wa ṣe àmójúkúrò àwọn àṣìṣe rẹ̀, kí Ọlọ́run bá wa gbà sí ọgbà àlùjọ́nà onídẹ̀ra. Mo bá gbogbo ẹbí, ará, ọ̀rẹ́ àtàwọn ẹgbẹ́ wa yòókù kẹ́dùn lórí ikú Mariam yìí. Kí Ọlọ́run rọ̀ wá lọ́kàn. Àmín. Àmọ́ ṣá o, Abubakar Zaid, tóun náà tún jẹ́ ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ ẹ̀, ní látìgbà táwọn ti ń ṣèdánwò lọ́wọ́ ló ti ń pariwo inú rírun, ó sì ṣeé ṣe kó jẹ́ òun náà ló padà ṣokùnfà ikú òjijì rẹ̀. Ọjọ́ Ẹtì Fúráìdè, ọjọ́ 28 oṣù kẹrin ni wọ́n fi ètò ìsìnkú rẹ̀ sí, èyí tí wọ́n ní yóò wáyé nílé ẹbí wọn tó wà lágbègbè Zabonvegi, Damaturu, nípínlẹ̀ Yobe.